Kò lè yinra rẹ̀. Revelation chapter 4 verse 10 to 11 tí a ti kà fún wa. Ó sọ nípa àwọn àgbààgbà, àwọn tó tún ládé lórí, àwọn tó wà ń pò bí wọ́n sí adé wọn kalẹ̀, tí ó yẹ pé tàárọ̀ tọ̀sán tàṣálẹ́, ohun tí wọ́n sàn ń pariwo ní Hosanna, ìyìn sí Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, nothing is impossible. Àti aláṣà ìlẹ́nu àmọ́ pé with God all things are possible. In Him, in His presence, nothing is impossible because nothing is above Him. Kò sí ohun tí kò lè ṣe nínú rẹ̀, nípa rẹ̀, torí pé kò sí ní tí agbára rẹ̀ ò ká, torí pé ó ju ohun gbogbo lọ. But he cannot praise himself. Gbogbo nǹkan pátápátá lágbára rẹ̀ ká. Gbogbo wa náà la máa sọ pé pẹ̀lú rẹ̀ ohun gbogbo ní ṣíṣe yẹn, pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bọ́ tó bá ti di bí ìyìn, kò lè yín ara rẹ̀. Ọlọ́run, our God is not like us. Èmi lè sọ fún yín pé ṣé ò rí tí mo ṣe ni? Èmi lè sọ fún yín pé mo ti gbìyànjú o. Ah, èyí tí mo ṣe o, ah, bàbá fẹ́ bí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀, wọ́n sọ pé ọ̀gá ni ìyá múdà, wọ́n á ní èèyàn ni ò lè mọ̀bẹ. Our God is not like that. Fún ayé àtọ̀run tó dá, fún ohun gbogbo tí ń bẹ nínú ẹ̀, fún ohun gbogbo tí ń bẹ nínú ohun tó dá, sincerely, ó nílò ká mọ rírì ẹ̀. Ẹ̀yin àti mi sì wà lára ohun tó dá. Ó nílò ẹnìkan tí yóò máa pariwo ìyìn, tí yóò máa kọ mímọ́, tí yóò máa fi títóbi rẹ̀ hàn, tí yóò máa fi ògo rẹ̀ hàn. Ó nílò ẹnìkan ní gbogbo ìgbà, from time to time. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé torí pé Ọlọ́run kò lè yínra ẹ̀, gbogbo nǹkan ló lè ṣe, kò lè yínra ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ènìyàn, compulsory assignment tí a fi fún ẹ̀yin àtèmi ni wípé ní gbogbo ìgbà ká máa yìn. Ẹnìkan sọ wípé ní gbogbo ìgbà ká máa yìn, pé nígbà téèyàn ò bá wá sí ní condition tó dùn mọ́ nínú ńkọ́, wàá yìn ni. Ẹ má gbàgbé àkórí ọ̀rọ̀ Ọlọ́run, praise and worship is the spiritual weapon that enemy cannot or can never overcome. Ìyìn nìkan ni ohun èlò ìjà tó lágbára jù. Ọ̀pọ̀lọpọ̀ wa a ti gun ẹgbẹẹgbẹ̀rún orí òkè, ẹgbẹẹgbẹ̀rún pẹ̀tẹ́lẹ̀, onírúurú àwẹ̀ láti gbà. Ó dàbí ẹni pé gbogbo nǹkan yẹn ò work. Ní gbogbo ìgbà téèyàn bá ti padà wálé wáyìn, àwọn nǹkan máa ń farahàn ní àwọn rere, torí pé Ọlọ́run fúnra ẹ̀ ni èèyàn ń bá sùn, lèèyàn dojúkọ ní moment yẹn. Ẹ wá máa wò ó, ó dá ènìyàn kí á lè yìn, bọ̀tọ̀ tó fọ́nì nípa rẹ̀ ni wípé ó tún fi gbogbo ìgbà da ìbùkún lu ènìyàn. Psalm 68 verse 19. Ó ń fi gbogbo ìgbà bless ènìyàn, ohun gbogbo tí ènìyàn nílò, ó ń bùkún fún ènìyàn. Ara ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ yìn. Ó sọ pé kí ló tì í fún ọ, pé kò kọ́lé fún ọ, ṣùgbọ́n fún ọ ní àlàáfíà, ìbùkún ni. Lórúkọ Jésù Olùgbàlà, gbogbo àwọn tó wà ní àìlera ní hospital àbí ibi gbogbo tó wà, Ọlọ́run ìlera kó fún wọn ní ìlera. Ẹni tó bá lóore ọ̀fẹ́ láti rí ọ̀pọ̀ ènìyàn nílé ìwòsàn tí wọ́n ń gbà wòsàn lọ́wọ́, Ọ̀pọ̀ ló jẹ́ pé ìmí tí wọ́n ń mí bó ṣe wọ̀ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ páàsì nǹkan sí ẹ nímú ni kan tó lè máa mí. Ẹ má rò wípé ẹ pé jù wọ́n lọ o. Ẹ má rò pé ẹ mọ́ jù wọ́n lọ o. Ẹ má sọ wípé torí pé ẹ lè gbàdúrà jù wọ́n lọ o. Ẹ má rò rárá pé ẹ máa ń gbàwẹ̀ gan o. Orí ọ̀fẹ́ rẹ̀ lẹ rí gbà. Torí náà ó tọ́ fún ìyìn. Àwọn kan wà tí wọ́n bá ṣe mistake gbé aṣọ wọ̀ wọ́n lọ́rùn, tó bá jẹ́ pé wákàtí kan náà fi fi aṣọ sí wọn lọ́rùn, gbogbo wákàtí yẹn ni wọ́n fi máa pariwo ìnira burúkú, oró burúkú. Kí ló fà á? Bí wọ́n ti wọṣọ, ara bẹ̀rẹ̀ sí ní ni wọ́n. Aṣọ tó dẹ̀ wẹ̀yìn lẹ́yìn sí wọ̀ lónìí o. Àní bí ó tiẹ̀ jẹ́ pé Olúwa dá gbogbo ènìyàn fún ìyìn láti máa yìn, síbẹ̀ ó da ìbùkún lù wá. Torí náà ó tọ́ fún ìyìn. Tó tẹ́ jẹ́ kí n yára díẹ̀ torí ibi tí mo lọ. Ní gbogbo ìgbà tí èèyàn bá yìn, ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀, iṣẹ́ máa ń farahàn. Òun fúnra rẹ̀ máa ń dìde láti ṣiṣẹ́. Anytime people praise him, he works. Ó máa ń ṣiṣẹ́, á dìgbà ṣiṣẹ́ ni. Kò ṣẹ̀ṣẹ̀ ní lílo wípé kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ tí kó fi wá ṣiṣẹ́, á ṣiṣẹ́. Mo ní àwọn àpẹẹrẹ díẹ̀ níbí. Mo ní àwọn àpẹẹrẹ díẹ̀ níbí. Ogun kan ló ṣẹ́ fún Ísírẹ́lì. Kí sì lógun tó ṣẹ́ fún wọn? Wọ́n bojú wẹ̀yìn, wọn ò rí Fáráò mọ́. Fáráò ti ṣègbé. Àtọkùnrin àtobìnrin, wọ́n bá bẹ̀rẹ̀ ìlù, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn. Mo ò mọ tí ń bẹ níwájú, but wọ́n sáré wípé ibi táwọn dé báyìí, gbọ̀ngàn ibi táwọn wà, kò sí traces ọ̀nà, torí Bíbélì wípé ẹnikẹ́ni kò rin ọ̀nà náà rí. But for the fact pé wọ́n ní oore ọ̀fẹ́ láti wẹ̀yìn wò pé at last Pharaoh ṣègbè, àtọkùnrin àtobìnrin wọ́n gbé ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Bí Israẹli kì í ti àláwọ̀ obìnrin ní ọjọ́ táwọn wí yìí, wọ́n àláwọ̀ obìnrin, wọ́n sì jó sóbìnrin tí obìnrin kan, Miriam. Bíbélì pé ó lùlù, ó kọrin, gbogbo èèyàn sì jó. Wọ́n rí i pé kò sọ́nà níwájú. Mo fẹ́ gbà yín gbọ́ màsà, mo fẹ́ gbára mi gbọ́ ní ìkórìtà pé tó bá jẹ́ ẹ̀yin pẹ̀lú èmi, èmi pẹ̀lú ẹ̀yin, àròpọ̀ àwa méjèèjì la rí Fáráò tó ti ṣègbè sínú omi, ṣùgbọ́n tá a rí pé kò sí traces ọ̀nà níwájú, ẹ̀ẹ̀kan ní àwì pé Olúwa ó ṣe fógun Fáráò tó sẹ́yìn, Olúwa wá lànà fún mi kí n rí ibi kọjá. Mo mọ̀ pé n tó máa wá sọ́kàn mi nìyẹn àtọkàn yín. Ẹni tó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ kó ké hallelujah. God bless you pé jẹ́ olótìtọ́. Ẹ wo, wọn ò bọ́dẹ̀ pẹ̀lú tó ń bẹ níwájú, ogun tó ti ṣẹ́ fún wọn lẹ́yìn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ni. Let me tell you the secret behind this matter. Immediately tó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, ọ̀nà bẹ̀rẹ̀ sí ní là. Ọwọ́ tí ó tó di tractor lójú ọ̀nà yẹn, I don't know. Immediately tí wọ́n yìn pé adúgbò màṣẹ́gun Fáráò kẹ́ àṣàlákọrin ó ṣègbè tí wọ́n kọrin tá ẹ máa ń kọ yẹn pé yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ lọ́kọ́ bá yọké pé ó wù arẹ́yìn. At last, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin, "Praise God, hallelujah, praise God, amen, praise God, hallelujah, praise God, amen." Ẹ̀yin náà lè kọ́. Praise God, hallelujah, praise God, amen. Láti inú ọkàn. Praise God, hallelujah, praise God, amen. Lẹ́ẹ̀kan sí. Praise God, hallelujah, praise God, amen. Praise God, hallelujah, praise God, Kankan jáde wá láti inú ìyìn yẹn, ó bọ́ sójú ọ̀nà like tractor, ó bẹ̀rẹ̀ sí ní pave ọ̀nà. Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ tí Bíbélì sọ pé he has ways where there is no way. Hallelujah. N tí mo wí òye á ní. Mo ní ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ tí Bíbélì sọ pé ó ní ẹgbẹgbẹ̀rún ọ̀nà níbi tí kò ti sí ọ̀nà. So nǹkan kan jáde wá láti inú ìyìn yẹn, ó bọ́ sójú ọ̀nà. Ẹ má gbàgbé pé nǹkan inú ọ̀pá ni nǹkan ti jáde tí wọ́n fi rí ibi kọjá létí òkun. Inú ọ̀pá ni nǹkan ti jáde tí Fáráò àtọmọ ogun rẹ̀, ìran Íjíbítì, tí wọ́n fi ṣègbè sínú òkun. But this time around, kò kí ń ṣe inú ọ̀pá mọ́, inú ìyìn ni nǹkan ti jáde tó fún wọn lọ́nà. Ẹnìkan tí ọwọ́ Ọlọ́run yóò tinú ìyìn jáde lànà fún lónìí, kókè hallelujah. God bless you. Kí ni mò ń wí ni wípé torí pé wọ́n yìn, ọ̀nà ńlá fún wọn, kì í wá sọ̀nà náà. Ẹ gbọ́, aginjù tí ẹnikẹ́ni ò gbé rí, níbo ni èso ti débẹ̀ fún jíjẹ? Aginjù tí ẹnikẹ́ni ò gbé rí, báwo ni oúnjẹ ó ṣe débẹ̀ tí wọ́n jẹ? But ẹ̀yin àyànfẹ́, for wonderful and good 40 years, wọ́n jẹun láginjù, wọ́n yó, àwọ̀ wọn dán, ojú wọn dára. Ohun tó fọ́nì sí mi níbẹ̀ ni wípé Bíbélì pé aṣọ wọn kò gbó, bàtà wọn kò sì jẹ́. Gbogbo nǹkan wọ̀nyí jáde wá láti inú ìyìn. Tí ènìyàn bá ti yin Olúwa, àwọn iṣẹ́ agbára púpọ̀ ó máa ń farahàn. Ìyẹn nìkan kọ́. Mo kíyèsí Ibrahim Josephat níjó ni wọ́n dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n jáde lọ sí aginjù.
Tẹ́kíà.
Yes ma, yes sir.
Jáde lọ. Jósáfátì dúró, ó sì wí pé, "Ẹ gbọ́ tèmi, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerusalem.
Yes sir.
Ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́.
Àkọ́kọ́ ni wípé ọ̀rọ̀ tó sọ ni pé ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́.
Bẹ́ẹ̀ ni a ó sì fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́.
Yes sir.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ó sì ṣe rere."
À ń padà bọ̀ síbẹ̀ yẹn.
Ó sì bá àwọn ènìyàn náà gbèrò.
Ó bá wọn gbèrò.
Ó yan àwọn akọrin sí Olúwa tí yóò máa yin ẹwà ìwà mímọ́ tí wọ́n ti ń jáde lọ níwájú ogun náà àti láti máa wí pé, "Ẹ̀yin Olúwa, nítorí tí àánú rẹ̀ dúró láéláé."
Yes sir. Yes sir. Yes, sir. Ẹ gbọ́, ẹ̀yin Olúwa, ẹni tó gun dúró tì. Ẹni Sọ́ọ̀lù rí ogun bẹ́ẹ̀, ó compromise ní tiẹ̀. Nígbà tí Sọ́ọ̀lù rógun, Bíbélì wípé, wòlíì wípé, "Máa lọ, mò ń bọ̀ wá, ṣùgbọ́n ó di ọjọ́ keje kí n tó dé." Sọ́ọ̀lù ti dúró fún ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ karùn-ún, ìkẹfà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láàárọ̀ last day, ọ̀sán last day. Wọ́n Bíbélì wípé ó ní nígbà tó rí i pé ogun dé, àwọn èèyàn tó sì wà pẹ̀lú rẹ̀ túká. Lọ́nà bá ya gbégbèsè tí ò yẹ kó gbé. But ẹ gbọ́, nígbà tí Jehoshaphat rí ogun, òun sọ fún àwọn èèyàn pé ẹ máa yin Olúwa. Kò sọ wípé ẹ lọ wá ọkọ̀ báyìí, ẹ lọ wá àdá, ẹ mú ìbọn yín, ẹ dé bàǹtẹ́ yín, ẹ dé ìfúnpá yín, ẹ gbàsọ ogun yín wọ̀. Kò sọ bẹ́ẹ̀. Ó wí pé ẹ yin Olúwa. Yes sir.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin àti sí yìn,
Bí wọ́n ṣe ń kọrin, yes.
Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Ámónì, Moabu àti àwọn ará òkè Séírì tí ó wá sí Judea.
Yes sir. Yes sir. Yes sir.
A sì kọlù wọ́n. Àwọn ọmọ Ámónì àti Moabu sì dìde sí àwọn tí ń gbé òkè Séírì láti pa àti láti run wọ́n túútúú. Nígbà tí wọ́n sì pa àwọn tí ń gbé òkè Séírì run tán, ẹnìkìíní ṣe ìrànlọ́wọ́ láti run ẹnìkejì.
Ẹ ṣé.
Nígbà
Ẹ ṣé sir. God bless you. Now, bí wọ́n ti ń yìn, àwọn kan kọrin tí wọ́n ní wàhálà ń ṣẹlẹ̀ ní camp ọ̀tá. Camp ọ̀tá yín lónìí, wàhálà ó bẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀. Kí sì ni wàhálà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní rúra wọn, títí wọ́n dẹ̀ para wọn tán pátápátá pátápátá. Bí ènìyàn bá yìn, oore ọ̀fẹ́ àti borí ogun ó wà. Bákan náà, Bragidioni, a rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní yìn.
Bí àwọn èèyàn rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fan trumpet, Judge chapter 7 verse 22, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun. Ẹ̀yin náà ó ṣẹ́gun. Bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọn fèrè yẹn, ogun tí wọ́n ti rò pé ipá àwọn ò lè ká, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní borí ogun yẹn torí tí wọ́n yin Ọlọ́run. Bákan náà, lákòókò bra Joshua, bí àwọn àlùfáà bí wọ́n ti gbé fèrè sẹ́nu tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n, àkíyèsí wípé odi tó ti ń fún wọn ní wàhálà tipẹ́, odi tí wọ́n ti ń rò pé báwo ni àwọn ṣe máa overcome odi, Bíbélì pé odi yẹn ya lulẹ̀. Judges chapter 6 verse 20. Torí tí wọ́n yìn. Torí náà, ní gbogbo ìgbà tí ènìyàn bá yìn, ìṣẹ́gun wà. Mo fẹ́ padà sórí àkórí yẹn. Tí ènìyàn bá ti ń yìn, ó ti lóore ọ̀fẹ́ láti borí. Àkórí yẹn sọ wípé ìyìn nìkan ní ohun ìjà ẹ̀mí tí ọ̀tá ò lè borí. Ẹ̀yin àyànfẹ́, ìyìn ní ohun ìjà ẹ̀mí tí ọ̀tá ò lè borí. Bọ́n nígbà tí mo ń tẹ̀síwájú, mo ń sọ nípa ìyìn, nípa ọpẹ́, nípa orin sí Ọlọ́run. Òtítọ́ ni wípé kì í ṣe gbogbo orin ìyìn tá à ń pè ní orin ìyìn lónìí ó ní ó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Kì í ṣe gbogbo ìmúra pé a fẹ́ yìn ni Ọlọ́run tẹ́wọ́gbà. Some weeks ago, ó dà pé ọjọ́ Sunday kan ni mo ń bá àwọn ọmọ mi sọ̀rọ̀ nínú ilé. Mo ní gbogbo ìsìn pátápátá, àwọn akọrin ló máa ń fi wá lé Ọlọ́run lọ́wọ́. Praise God. Akọrin, àwọn ló máa ń fi wá lé Ọlọ́run lọ́wọ́. Akọrin ló máa ń ṣí ọ̀run fún ìsìn. Ẹ̀yin akọrin, ẹ ké hallelujah. Bí wọ́n ṣe máa ń ṣí ọ̀run nìyí o. Let somebody shout hallelujah. Àfọpẹ́ àti ìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun tó ránú rẹ̀ dúró láéláé. Ìwọ ni lánàá òye, ìwọ ni lónìí òye, ọba tó ṣẹ́kùn mi dayọ̀ o, ìwọ ni lọ́la òye. Praise God, hallelujah, praise God. Dé ṣé rí gbogbo bí wọ́n ti ń kọrin yẹn, tí ẹni tó darí ìsìn, tó darí ìyìn ìyẹn gan ni ó darí ìsìn, tí ọkàn rẹ̀ pé, tí ì ṣe pé mo fẹ́ ká ẹ rí mi o, kì í ṣe akọrin tó wá lead wa pé ká ẹ tiẹ̀ lè rí mi mọ́ mo rí kọ́ o, ká ẹ lè judge mi pé èmi ni the best nínú gbogbo akọrin òun o. Akọrin tó mú ọkàn Ọlọ́run wá sórí pẹpẹ, tó yìn ní tòótọ́, òun ọwọ́ rẹ̀ ní kọ́kọ́rọ́ ìsìn wà ní ọjọ́ náà. Òun ló ṣílẹ̀kùn ọ̀run fún ìdáhùn àdúrà àti ìbápàdé. Nígbà tí wọ́n ṣèyẹn tán, yìn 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 Olúwa o, tí gbogbo ìjọ fi ayọ̀ gbà á, Ọlọ́run á dìde, á wí pé gbogbo ohun tó máa ṣẹlẹ̀ nínú gbọ̀ngàn yìí lónìí, mo gbọ́dọ̀ dá sí i, mo gbọ́dọ̀ attend. But ẹ máa wo ohun táwọn kwaya máa ń kọ lónìí. Ìdí tí ọ̀run fi máa ń tì mọ́ ọ̀pọ̀lọpọ̀ ìsìn rèé. Praise God, hallelujah, praise God, amen. Bá mi ṣe o. Sórí yìí nìyẹn. Ẹ get mi, choir, ẹ get mi. Gbé mi sókè. Gbogbo ìjọsìn like orin yẹn o. Lẹ́rìí pàápàá jùlọ bí ọ̀dọ́ bá wà, wọ́n ju handkerchief sókè. Wow! Ẹ báwo làwọn orin tẹ́ ẹ máa ń kọ́ yẹn? Wọ́n wà akọrin tí adarí akọrin tó ń darí wa lọ́wọ́lọ́wọ́, tó bá ti rí i pé àwọn èèyàn fò sókè, òun náà fò sókè. Kíní kan wá sọ fún inú ọkàn rẹ̀ pé ó yá, move. Àwọn bẹ̀rẹ̀ sí ni máa ju àwọn èèyàn máa jó. Thank God pa jó pé ògùn dàlẹ̀.
Ìyẹn kọ́ ni ìyìn tí Ọlọ́run ń retí. Irú akọrin bẹ́ẹ̀ kò bá wá sí ọ̀run. Irú akọrin bẹ́ẹ̀ tó bọ́ síbí torí pẹpẹ kí pẹpẹ ní kùtùkùtù òwúrọ̀, tó yẹ kó yin Ọlọ́run, tó yẹ pé orin tó kọ nìyẹn, ọ̀tá ìjọ ni. Praise God. Oh God, praise God. Nígbà tí à ń sọ nípa ìyìn, à ń sọ nípa ohun tí Olúwa ṣaláìní. Praise God. Àwọn kan ṣaláìní owó láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣaláì lówó, lórúkọ Jésù, kí ilẹ̀ ó tó ṣú, ilẹ̀ òní tó ṣú, ẹ dolówó. Àwọn kan ṣaláìní ọmọ. Gbogbo ẹ̀yin tí ẹ ṣaláìní lónìí ní ọmọ lónìí, lórúkọ Jésù, lónìí gan, ọlẹ̀ ọmọ ṣá nínú yín àti àwọn àìní yòókù. Gbogbo àìní yìí, ẹnìkan ṣoṣo ní agbára rẹ̀ ká. Believe me or not, agbára G.O rẹ̀ ò ká. She cannot give you. Kò lè fún ọ. Bọ́ ẹni tí agbára rẹ̀ ká, owó náà ó ní láti fún un ní nǹkan kan, kó fún ọ ní nǹkan kan. Ẹni tó bá gbọ́n tí mò ń wí, kó ké hallelujah. So mo ń sọ fún wọn ní ọjọ́ ìmọ̀ ní ẹ̀yin akọrin, ẹ̀yin lẹni kọ́kọ́rọ́ ìsìn lọ́wọ́. Gbogbo ibi akọrin bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìsìn, ìyìn tòótọ́, let me tell you, kò pa dandan ká ní màdúrà gbà. Ọ̀rọ̀ Ọlọ́run ti kọ́ wípé àmàdúrà gbà tẹ́lẹ̀. Ó ní àwa kò mọ bí a ti ń gbàdúrà. Ó wípé Ẹ̀mí Mímọ́ ló ń fi ìtara tí a ò lè fẹnu sọ, ó fi ń bẹ̀bẹ̀ fún wa. Ó gbogbo bí akọrin bá ti rí lẹ́kùn yẹn sí, iṣẹ́ àmì máa ń ṣẹlẹ̀. Bọ̀ tó yani lẹ́nu lónìí wípé àwọn èèyàn ò fẹ́ yìn mọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ jó. Àwọn èèyàn ò fẹ́ yìn mọ́, wọ́n fẹ́ kán dá wọn mọ̀. Àwọn èèyàn ò fẹ́ yìn mọ́, wọ́n fẹ́ yin ara wọn. Ẹ̀yin àyànfẹ́, ìyìn tí yóò ṣílẹ̀kùn ọ̀run, ó ní ìyìn tòótọ́ àti ìyìn tó ti àgọ́ mímọ́ wá, tó ti ẹnu òdodo, tó ti bẹ̀ jáde, ìyìn láti inú ọkàn. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin lónìí, wọ́n fẹ́ yin Ọlọ́run ni, ṣùgbọ́n wọ́n ti súré mutí ná. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ akọrin tí wọ́n wá gorí pẹpẹ, nǹkan wọn máa flow dáadáa, ẹ gbogbo àwọn èèyàn máa jó bọ̀ tí wọ́n ti gba díẹ̀ kan tó kù lé àwọn ní inspiration ni wọ́n fi ń gba ìmísí, wọ́n ní làwọn fi ń gba ìmísí. Ohun tó kàn dúnni ni wípé wọ́n mú kí àwọn ènìyàn, kí àwọn ẹni Ọlọ́run tí wọ́n ní ọkàn pípé, wọ́n kàn mú kó waste time wọn. Ìyìn nìkan ní ohun èlò ìjà ẹ̀mí tí Sátánì kò ní borí, tí ọ̀tá ò lè borí ẹ̀. Ẹ̀yin àyànfẹ́, ọ̀pọ̀lọpọ̀ akọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ yìn ló jẹ́ pé ilé obìnrin olóbìnrin, ọkùnrin ọlọ́kùnrin náà ti wá sí church. Àní wọ́n tún ti ń ṣèkan lónìí. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀, even ọ̀pọ̀ pastor ní vestry ni wọ́n ti bára wọn sùn, nínú ìjọ ni wọ́n ti bára wọn sùn, wọ́n sì sọ̀kalẹ̀ wá sínú ìjọ, wọ́n sì máa kọrin torí tí wọ́n lẹ́bùn orin kíkọ, àwọn èèyàn sì máa jó. Ọ̀pọ̀ ó ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin, òkè ìránṣẹ́ Ọlọ́run làwọn akọrin, àti akọrin oníwàásù àtakọrin olórin, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n ti tọ́ nǹkan lá kan tó wá sórí pẹpẹ, wọ́n sì sọ wípé Olúwa wípé. Wọn ò mọ̀ wípé ọ̀ràn òní àtọ̀la àti ọjọ́ ọ̀la làwọn ń dálẹ̀ sọ́run ara wọn nígbà tí Olúwa ò wí tí wọ́n ní ó wípé. Praise God. Wá wípé Olúwa wípé bó ṣe ń jọ yẹ, ọ̀nà ńlá fún ọ bẹ́ẹ̀. Gbogbo èèyàn náà ké hallelujah, ìjọ tún bẹ̀rẹ̀. Meanwhile, God is not in their midst. Ẹ̀yin àyànfẹ́, ẹ jẹ́ ká padà wá báyìí. Ogun tó o ti jàjàjà tó o rí jà yẹn, o ti fàwẹ̀ jà, o fàdúrà jà, o forí òkè jà, o fi pẹ̀tẹ́lẹ̀ jà. Ní tí sàn pariwo ni wípé tógun yẹn sọ ni pé àìdè kàmpé. Ẹ jẹ́ padà wá báyìí. Ohun tí ogun yẹn ò lágbára lórí rẹ̀, ẹ jẹ́ ká fi attack ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ogun tó ń jà lágbára lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ogun tó ń jà ó jàrí ẹ̀. Praise God. Alábọ́jọ tí ìwé Àìsáyà, Isaiah chapter 49, ó wí pé àwa lè Ìkógun lọ́wọ́ alágbára bí àbí ohun ẹ̀rù lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ sí? Ìyẹn ni pé tá a lè gba èèyàn tó jẹ̀bi kúrò lọ́wọ́ àwọn tó jẹ̀bi ẹ̀? Nígbà míì ní ti ara kò ṣeé ṣe o. Tó ní àárọ̀ yìí, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run bí a ti fi sí mi lọ́kàn, ìyìn, ọpẹ́ àtijọ́ irú ìtí Dáfídì jó, tó o bá yin Ọlọ́run, tó o sì tún rí pé style tó o fi ń jó, pé style tí mo fi ń jó rè, tèmi ló best, kó o tí ì yìn. Tó o bá yin Ọlọ́run, tó o tí ì ṣe bíi Dáfídì sincerely, kó o tí ì yìn. Mi sọ pé a ti rí Big Sam lónìí, sincerely, kò mọ jójó ni, ẹ má sọ fún un kò mọ jó ni. Àwọn kan wà, there are people like that, but ọkàn wọn fẹ́ yìn. Praise God. I don't know if you understand me. Ọkàn wọn ṣe kí ni? Ọkàn wọn fẹ́ yìn. Tó wọn ò mọ, wọn ò gbẹ́sẹ̀ jó, wọn ò kọ́, wọn ò mọ, wọn ò kọ́ láti ilẹ̀, kò jẹ́ mọ̀ jó bọ́. Ọkàn wọn fẹ́ yìn. Ọlọ́run rí ọkàn wọn pé ọkàn tó ṣípayá láti yin òun lọ́kàn wọn sàmà. Now, gbogbo tí èèyàn bá lè ṣe láti yin Ọlọ́run, kì í wá ṣe ìṣe tàbí ijó inú ìjọba òkùnkùn, torí àwọn áńgẹ́lì òkùnkùn, àwọn ẹ̀mí búburú òkùnkùn, wọ́n ti fọ́n oríṣiríṣi sínú ayé náà. Gbogbo tí èèyàn bá lè ṣe ní tòótọ́, ní ọkàn pípé láti yin Ọlọ́run, tó bá di wákàtí ìyìn, ẹ̀yin àyànfẹ́, gbogbo nǹkan wọ̀nyẹn ní ohun èlò ìjà tá a fẹ́ fi borí òkè. Gbogbo òkè tí ń bẹ níwájú yín sàmbà lónìí, ọwọ́ Ọlọ́run kó gbá wọlé. Torí náà, láti yìn, láti dúpẹ́, láti gbé Olúwa ga, ó ní láti bọ́nú ogun, ó ní láti rí ọ̀nà àbáyọ. Ẹ̀yin àyànfẹ́ bọ́, tó o bá fẹ́ yìn, tó o fẹ́ ṣe lásán, jẹ́ kí ọkàn rẹ kó connect mọ́ ọ̀run, mọ́ ẹni tó dá ọ sáyé, kí ara rẹ náà, àgọ́ rẹ náà kó ń pẹ̀lú kó connect. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé àwọn akọni, àwọn bàbá wa. Mo kàn kíyèsí wípé ipò wo ni Jehoṣafati wà ní moment yẹn náà nígbà tó bẹ̀rẹ̀ sí ní yìn? Mo kíyèsí wípé kí ni condition tí Gideon wà ní moment yẹn náà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fọn fèrè tán fọn? Ok, kí ni condition àwọn akọni wọ̀nyí? Mo fẹ́ sọ fún yín pé wọ́n wà nínú ìṣòro tó le jù. Tó bá yẹ pé gbọ̀ngàn àdúrà làwà báyìí, a fẹ́ gbàdúrà, wákàtí àdúrà làwà, ọ̀pọ̀lọpọ̀ á máa júra wọn sókè. But when it comes to pé kéèyàn yìn, wọ́n máa ra gbà jẹ́jẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín pé láti bọ́, láti borí ogun tó borí aṣíwájú wa, ohun kan tá a fi attack rẹ̀ ní ìyìn. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run fún àwọn ohun tí Ọlọ́run alàyè tó ti fi agbára rẹ̀ fúnra rẹ̀ tó ti fi ṣe. Mo ti sọ fún wa níbí ní ojúkorojú, ẹni tó ti ní HIV AIDS, tọ́lọ́run sọ pé kó lọ yìn, bóyá like 7 or 9 days, mi ìrántí mọ́, tó sì bẹ̀rẹ̀ tó sì yìn. Olúwa sọ wípé kí n sọ fún un pé kó lọ sí church mẹ́ta, kó lọ dúpẹ́. Sẹ́sì mọ̀ pé àwọn èèyàn, mi ìfẹ́ sọ pé èèyàn bàjẹ́, èèyàn good, so kò gbọ́dọ̀ sọ wípé mo ní HIV AIDS. Ètí ó sọ náà ní bọ́lá Ọlọ́run ní tí ó bá bi léèrè, kó sọ wípé Olúwa ṣẹ́gun ńlá fún mi. Ó dẹ̀ lọ. Ìgbà tó máa padà dé, tó lọ padà ṣe test HIV AIDS tó ti positive tẹ́lẹ̀, ó negative. But kí ló ṣe fún gbogbo ọjọ́ yẹn? Ọlọ́run sọ pé kò gbọ́dọ̀ béèrè nǹkan kan lọ́wọ́ òun. Ó dẹ̀ disappear. Irú Ọlọ́run wo leléyìí? Mo gbàgbọ́ pé ọ̀pọ̀ wa rántí títí ní ìyí nírú àkókò báyìí tí ó kàn bẹ̀rẹ̀ sí ní roll wájú. Àwọn kan tiẹ̀ ń yà fún gan, òun kàn ń roll lọ ni. Èmi ò mọ̀ bóyá ó tiẹ̀ ti gbàgbé tó fi hàn mí nínú ilé ká tó jáde ni, tó ń complain pé ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Bọ́n wà tá a máa padà dénú ilé, àbárí mọ́. Kí nìkan náà? Cancer.
Àyànfẹ́, the only weapon tó fi lè borí ogun tó ní dandan fẹ́ borí ẹ̀, ó ní ìyìn. Torí nígbà tẹ́ ẹ bá yìn, ọ̀run ó dìde. Nígbà tí Ọlọ́run bá dìde, Ọlọ́run ò ní dìde lórí ìdúró kí àwọn áńgẹ́lì rẹ̀ lóun jókòó, kò possible. Nígbà tó bá sì ti dìde, ẹ má gbàgbé wípé gbogbo àgbáyé pátápátá àpótí ìtìsẹ̀ Ọlọ́run ni. Ẹ má gbàgbé pé gbogbo ọ̀run pátápátá ibùjókòó rẹ̀ ni. Nígbà tó bá ti nàró, àti ibùjókòó àti ilẹ̀, gbogbo wọn ó wà ní abẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀. Torí náà ní àárọ̀ yìí, yìn Ọlọ́run ní pípé. Tẹ bá ṣàkíyèsí mi, tá a bá ti wà nínú wákàtí yìí, tá a ní àwọn tó ń darí wa, tí wọ́n bá ti ń bẹ̀rẹ̀ sí ní kọrin, ìfún gbogbo orin ìbẹ̀rẹ̀ sí, tí wọ́n bá ti fi orin gbé mi sókè àbí nǹkan kan bọ̀, àwọn akọrin àwọn gan fúnra wọn, wọ́n ti sún fi style wojú mi. Ká ẹ má bàa mọ̀ wípé n ò jó mọ́ ni wọ́n wà máa ṣe báyìí. Ẹ rí i pé ijó action tí mo fi ń jó tẹ́lẹ̀ ó stop. Orin tí ń kọ lọ́wọ́lọ́wọ́ ní moment yẹn, bẹ́yìn ọ̀bà tí gẹ̀ẹ́tì àṣírí ni mo ń fún yín yẹn. Orin tí ń kọ tí mo fi ń jó dáadáa, ó bóre ìyìn mu, ó bóre ọpẹ́ mu. Ṣùgbọ́n nígbà tí mo bá ti ń ṣe báyìí lásán, ẹ kíyèsí pé wọ́n ti change ẹ̀ nìyẹn. Èmi ò sì fẹ́ kéèyàn bá mi dilute oúnjẹ Ọlọ́run mi. Mi sọ pé kò sórin gbé mi sókè, ẹ lè kọ́nú àdúrà. Ńgbà ẹ bá fẹ́ gbọ́ rẹ, tẹ fẹ́ gbàdá mẹ́wàá, ẹ kọ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá di àkókò tẹ fẹ́ sí ọ̀run pé kí Ọlọ́run darapọ̀, ẹ nílò orin mìíràn ju kẹ́ ẹ yin Ọlọ́run lọ. But lónìí, níta tí ẹ ń ṣe lónìí ni pé à ń yìn. Ìyìn yín lónìí àti tèmi yóò ṣe ìtẹ́wọ́gbà. Torí náà Ọlọ́run ti pinnu, ó ń retí ẹnìkan tí ó yìn, tí ò ní wo ipò tó wà. Gbàgbé pa ipò tó wà, ipò tó wà yẹn, ìwọ kíyèsí, lójú ẹ ló ti tóbi, lójú Ọlọ́run kò jù báyìí lọ. Torí ipò kéré lójú Ọlọ́run, nígbà tó o bá fi tọkàntọkàn yìí, yóò wá sọ ọ́ di ńlá. Agbára ìsọdí ńlá ó yẹ kó bà lẹ́yìn. Torí náà láàárọ̀ yìí, mi mọ̀ bí ẹ̀ní bínú, ẹ darapọ̀ mọ́ mi kájọ yin aṣẹ̀dá ẹ̀yin àtẹ̀mí. Ẹ jẹ́ kájọ yìn bọ́ ká tó lè lọ láti lọ yìn sàmà. Àwọn nǹkan tó kó lọ́wọ́ yẹn, tó ní nínú yẹn, tó di ọkàn yẹn, wàá nídìí láti tú wọn lẹ̀. Torí ẹ má gbàgbé wípé mo sọ pé ìyìn pípé láti àgọ́ ara pípé. Àwọn ní ìyìn yẹn, àwọn ní ìyìn tí ó tó ṣẹ́gun. Ẹnìkan ní kí ló ń kó lọ́wọ́? Ìwà tí ìṣe rẹ yẹn ni. Ó ti lóòní dáríjì, òní bá sọ̀rọ̀ mọ́ tí ó fi jáde láyé. Ó ní gbogbo tó bá gbà lẹ́fì máa léra yín káàkiri. Ó kí n tó lọ, bàbá mi nínú Olúwa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ wọn fún yín. Bàbá mi Dádì Adébóyè, àwọn ni wọ́n sọ ìtàn yìí, kì í sì ṣe ìtàn náà, ohun tó ṣẹlẹ̀ ní ojúkojú wọn ni. Wọ́n ní bàbá kan wà, ìyàwó ẹ̀ ti kú, ó sì ní ọmọbìnrin. Ọmọbìnrin yẹn tí wọ́n jọ ń wà káàkiri, ọmọ rẹ̀ ni. Ó wá lọ́kọ. Ọkọ tí ọmọbìnrin yìí fẹ́, olóró sí ni. Ó bẹ̀rẹ̀ sí ní torment ẹ̀. Ó ní bàbá pè wọ́n, bàbá ọmọbìnrin yẹn ó pè wọ́n lọ́pọ̀ ìgbà, ó pẹ̀tù sí inú, dákun, ó mọ̀ pé tí mo ní náà ní nǹkan kan. Ó ní kò gbà. Níjọ́ kan ló bá fa ìbọn yọ, ó lóun ó yin ìyàwó òun níbọn. Lọmọbìnrin bá ráyè escape, ọba yà rẹ ilé bàbá rẹ̀ àbí ilé koko ló bá padà. Bàbá yà wá, ó fọkọ̀ tilẹ̀, ó páàkì ẹrù ọmọ rẹ̀ jẹ́jẹ́, má sọ mí di òkòrò ń fó. Àbọ̀ wá ní láyé òun ò ní forgive ẹ̀ mọ́ láéláé. Bàbá bá sick, kò kú. Bàbá bá bọ́ sínú àìsàn, oríṣiríṣi nǹkan lára bàbá bá bẹ̀rẹ̀ sí ní wú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gbogbo nǹkan medically náà ti ṣe. Ẹ mọ́ gbàgbé tí wọ́n bá ṣe medically, ẹ ó ṣe ṣe kán ṣe Yorùbá lè náà. Gbogbo nǹkan náà ti ṣe, kò work. Wọ́n ní nígbà tó di ọjọ́ kan ni wọ́n bá invite àwọn fún bàbá yìí. À ń bá pray, báwọn ṣe ń pray, Ọlọ́run sọ wípé kàn béèrè pé ta ló ṣẹ̀yìn tẹ́ ẹlẹ́ẹ̀ní dáríjì. Bàbá sọ pé Kò sí. Wọ́n ní àwọn ní kó rò dáadáa. Later, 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 bàbá bá sọ wípé tí ìbá sọkọ ọmọ òun, bàbá bá explain. Ṣé ẹ mọ̀ pé case yẹn létí ṣá, ẹ mọ̀ pé orí bákan bákan, ọ̀kan ṣoṣo ọkùn pa ẹni orí bá kó yọ ó dilé. Wọ́n ní làwọn sọ wípé Olúwa sọ wípé ká ẹ dáríjì, tẹ́ ẹ bá dáríjì ẹ̀ ní gbádùn. Wọ́n ní ọjọ́ tí wọ́n ní wọ́n wá pè é, wọ́n ní kò fẹ́ gbé kọ́. Later ṣá, ó ṣá gbé, wọ́n ṣàjọ sọ̀rọ̀ pé àwọn dáríjì nǹkan kan láì lo oògùn mọ́. Bára bàbá ti ń fànú, bí bàbá ti gbádùn nìyẹn. Torí náà, ẹni tí ń bẹ lọ́kàn rẹ tó lóòní dáríjì òun, ó lè ṣe ìdíwọ́ o. Àwọn tó ń bẹ lọ́wọ́ ẹ, ìwà yẹn, ọtí mímu. Èmi àti ọ̀gá mi kan ń jáde lọ ní ṣé lánàá àbíjẹta. Ok, Pastor Agboola, mo wá rí àwọn, hallelujah, àwọn èèyàn, àwọn, ok, Ọlọ́run ló dá gbogbo wa. Mo ní àwọn àná là ń jáde lọ, mo ní àwọn people, mo ní wọn mọ̀ pé wọ́n ń ṣera wọn. For somebody láti máa mutí, nítorí mọ̀ pé tí ó jẹ́ oró sí ayé ara rẹ, ó dẹ̀ ń fẹnu ara rẹ, ó ń fi ọwọ́ ara rẹ kì bọnu. Pàápàá jùlọ sìgá, wọ́n ní ó léwu fún àgọ́ ara wọn tó kọ́ ọbẹ̀, ó sì tún mú, ó tún ń enjoy rẹ̀. Ṣé wọ́n gangan kọ́ lè wú ayé rẹ báyìí? Wọ́n ní kó o má ṣe panṣágà ṣàgbèrè mọ́. Ó ní you cannot do without it. Sórí pé o ti ń kára rẹ ní èso àti àmà tó lágbára báyìí. Níjọ́ tó o dẹ̀ ti ń ṣoògùn yẹn, ò sí rí nǹkan kan mú bọ̀. Ọjọ́ tó ti ń ṣoògùn yẹn, kò rí nǹkan kan mú bọ̀. Owó rẹ wọ́n tó ń gbà, yàtọ̀ sí owó tó ń gbà lọ́wọ́ rẹ, wọ́n tó kì í ọwọ́ náà májẹ̀mú láti jà ọ́ lólè. Àní kò stop ẹ̀. Ó sọ wípé ò ṣe èèyàn, ara ẹ̀ ló ń ṣáájò sí. Ó lè wà nínú gbogbo nǹkan wọ̀nyẹn kó o yin Ọlọ́run, kó o ní ìyìn rẹ ó ṣe ìtẹ́wọ́gbà. Olóò ṣe gbogbo yẹn inú májẹ̀mú kan, inú ìmùlẹ̀ ní o kàn sá tiẹ̀ wá ń tiẹ̀. Gbogbo ìmùlẹ̀ tí kìí ṣe ti Kristi Jésù, ó rí pé ikú àti ìdíbàjẹ́ ló máa end ẹ̀. Ẹ̀yin àyànfẹ́, gbogbo èèyàn tó bá ń gbé àwọn ìgbésẹ̀ láti dọ́gbọ́n sí ìrìn àjò ara rẹ̀ yóò ga sókè lóòótọ́, torí pé igi pákó ní fi sátẹ̀lẹ́sẹ̀ rẹ̀. Béèyàn bá sì gún nǹkan, Yorùbá sọ pé ó ti gòkè gógóró lójú àbínú ẹni, ṣùgbọ́n igi ló fi gùn sá. Tó bá ti pẹ́ tó wà lórí ẹ̀, tó ń lọ tó ń bọ̀, yóò kàn ń jọ kan, yóò wá já wálẹ̀. Ṣùgbọ́n tó bá já wálẹ̀, ìṣubú yẹn ó ti pọ̀ tó. Bọ́tẹ́yìn àyànfẹ́, lónìí olórí ọ̀fẹ́ láti bọ̀ wálé torí tó fẹ́ yin Ọlọ́run kí ìyìn rẹ lè ṣe ìtẹ́wọ́gbà. Ẹ gbọ́, mo ní ìmọ̀ ní ara mi wípé bí ẹ ti ń yìn lónìí, pátápátá ọ̀run yóò ṣe fún yín. Ṣùgbọ́n gbogbo tó ń bẹ lọ́wọ́ yín yẹn, ní tí a dì mọ́wọ́ yẹn, ẹ gbìyànjú láti dálẹ̀. Ẹ jẹ́ àdíjú, ẹ jẹ́ àdíjú, ẹ jẹ́ àdíjú. Ó fẹ́ da gbogbo nǹkan wọ̀nyẹn sílẹ̀, ó fẹ́ ṣàtúnṣe. Wọn náà ò fẹ́ jà mọ́, ó fẹ́ ṣèkà mọ́, ó fẹ́ ṣàgbèrè mọ́, ó fẹ́ mú Jésù mọ́ ògùn mọ́, ó fẹ́ jáde kúrò nínú ẹgbẹ́ àwọn ìmùlẹ̀ gbogbo, ó fẹ́ jẹ̀jẹ̀kújẹ mu ìmukúmu mọ́, ó fẹ́ kí ìyìn rẹ òní ó ṣe ìtẹ́wọ́gbà. Torí náà ó fẹ́ ṣàtúnṣe, ó fẹ́ wá jẹ́wọ́ Jésù ní Olúwa tó olùgbàlà rẹ. Ra gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. God bless you. Yóò dára fún yín. Ra gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. God bless you. Yóò dára fún yín. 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 Kí gbogbo èèyàn díjú síbẹ̀. Yóò dára fún yín. Yóò dára fún yín. Ẹ má bínú sàmà, àwa tá a kọ́wọ́ sókè yẹn, ẹ rọra dìde sókè, kẹ́ gbé ọwọ́ yín sókè àyà yín, kẹ́ sì díjú síbẹ̀. Ẹ máa wí eléyìí tẹ̀lé mi bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ wí pé Jésù, ẹ sọ̀rọ̀, Jésù, Jésù Kristi, Olúwa àtolùgbàlà gbogbo ayé, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Àti àìṣedéédé mi lónìí, mo sì kọ̀ wọ́n sílẹ̀. Torí náà pátápátá, dáríjì mi. Jésù Olùgbàlà, dáríjì mi. Mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà mi. Mo jẹ́wọ́ rẹ ní alágbára jùlọ. Látòní lọ, wọ́n máa jẹ́ Olúwa àti Olùgbàlà mi. Jésù, mo gbà ọ́ lónìí, máa jẹ́ Ọlọ́run mi, kémi sì máa jẹ́ ọmọ rẹ. Mo dúpẹ́ torí pé o ti ṣe mú mi dúró nínú rẹ, n ó sì máa yìn ọ́ lógo ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Mo gbàdúrà mà sà wípé bí ẹ ti fi ìgbàgbọ́ pinnu yìí, àwọn àìṣedéédé gbogbo tí Sátánì ń kà sí lọ́rùn tí yóò jẹ́ kí ìmọ́lẹ̀ yìí kó tàn tẹ́lẹ̀, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ parẹ́. Látòní lọ, agbára àti àṣẹ àti èdìdí ìsọdọmọ kó bà lé yín. Ọmọ Ọlọ́run ni yín, Sátánì ò lẹ́tọ̀ọ́ lórí yín mọ́ láì ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín.